Aláròye máa wí o.
Oníṣòwò egbòogi olóró yìí bẹ ìjọba, ẹ ṣàánú mi, bí ìlú ṣe rí ló jẹ́ kí n máa ṣe òwò tó lòdì sófin yìí. Bí mo bá lè jàjàbọ́ nínú àjàgà àti wàhálà ńlá tí mo kóra mi sí yìí, mi ò tún jẹ́ sún aṣọ irú rẹ̀ ṣòro mọ́ láé. Nǹkan tí kò fara rọ láàrin ìlú ló fà á tí mo fi bẹ̀rẹ̀ sí ní ṣe okòòwò egbòogi olóró. Bí nǹkan bá fara rọ fún mi tí mò ń rí oúnjẹ ẹ̀ẹ̀mẹ́ta jẹ déédéé, mi ò ní dán ohun tí mò ń dánwò yìí wò. Kò sóhun tó máa sún mi dé ìdí rẹ̀ láé. Mo jẹ́ ẹnìkan tó ní ìtẹ́lọ́rùn dáadáa. Bí mo bá ti rí nǹkan kékeré, ó tó fún mi. Ìlú le, àwọn ará ìlú kò sì ṣetán láti ràn mí lọ́wọ́ ni mo ṣe gbégbá okòòwò egbòogi olóró. Ẹ fi èyí fà mí létí, mi ò tún jẹ́ ṣerú rẹ̀ bẹ́ẹ̀ mọ́ láéláé. Báyìí ni àfúrásì ọ̀daràn kan, Ọ̀gbẹ́ni Isioma Anthony, táwọn ẹ̀ṣọ́ aláàbò kan tí wọ́n ń pè ní Agbor Gahiun tí wọ́n dáàbò bo àwọn ará ìlú Agbor níjọba ìbílẹ̀ Ika South nípínlẹ̀ Delta ṣe sọ̀rọ̀ lásìkò tí wọ́n fọwọ́ òfin mú un fún ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án. Aláròye gbọ́ wípé ní nǹkan bíi aago 2 ọ̀sán ọjọ́ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 14 oṣù karùn-ún ọdún yìí làwọn ẹ̀ṣọ́ aláàbò náà rí Anthony tó jẹ́ ọmọ bíbí ìlú Ndoka níjọba ìbílẹ̀ Ndokwa West nípínlẹ̀ náà níbi tó ti ń ta egbòogi olóró. Wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n kò rí àlàyé gidi kankan ṣe ni wọ́n bá fọwọ́ òfin mú un lọ sọ́dọ̀ wọn. Ọ̀dọ̀ wọn ló wà tó ti bẹ̀rẹ̀ sí ní kà bí ẹyẹ àwọn àgbà wípé lóòótọ́ lòun ń ta àwọn egbòogi olóró náà fáwọn kan, àti pé bí nǹkan kò ṣe fara rọ láàrin ìlú ló fà á tóun ṣe gbé igbá okòòwò egbòogi olóró. Lẹ́yìn tí wọ́n gba ọ̀rọ̀ rẹ̀ sílẹ̀ lẹ́nu rẹ̀ tán làwọn yẹn bá fà á lé àwọn àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró lórílẹ̀‐èdè yìí, ìyẹn National Drug Law Enforcement Agency (NDLEA), ẹ̀ka tìpínlẹ̀ náà lọ́wọ́. Ọ̀gá àgbà ẹ̀ṣọ́ aláàbò náà, Olóyè Sanni Ibùdé, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún yìí pé lóòótọ́ ni wọ́n fọwọ́ òfin mú àfúrásì ọ̀daràn náà lágbègbè Agbor níjọba ìbílẹ̀ Ika South, táwọn sì bá òbítíbitì egbòogi olóró lákàtà rẹ̀ tí kò sì lè ṣàlàyé ohun tó fi wọ́n ṣe. Ẹ̀ṣọ́ aláàbò náà wá kìlọ̀ fáwọn ọ̀dọ́ ìlú yìí wípé kí wọ́n yẹra fún ohun tó jẹ mọ́ lílo egbòogi olóró láàrin ìlú. Ó tún kìlọ̀ wípé àwọn yóò máa fọwọ́ òfin mú àwọn tó bá lu òfin ìjọba. Bákan náà ló fìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti fa afurasí ọ̀daràn náà lé àwọn òṣìṣẹ́ àjọ NDLEA lọ́wọ́ fún ìgbésẹ̀ tó bá kàn lórí ọ̀rọ̀ rẹ̀. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.